The streets of Ibadan comes alive with an air of excitement and anticipation. Colorful decorations adorn every corner, and the aroma of delicious food fills the air. Family bustle around, dressed in their finest traditional attire. It's Eid al-Kabir Day and a very special day for all Muslims around the globe. The Grand Central Mosque stands tall, adorned with colorful banners and lights. Worshippers gather for the early morning prayer, dressed in their finest traditional attire. The melodious recitation of the Quran fills the air, creating an atmosphere of reverence and unity. An open field is transformed into a festive ground where the community gathers for prayer and celebration. People of all ages and backgrounds assemble, forming a sea of vibrant colors. Men, women, and children stand side by side, united in worship and reflection. As the sun rises higher, the community moves towards the central square. Stalls lined with peripheral, displaying a variety of goods. Children run around, clutching colorful balloons and chasing each other, while adults engage in lively conversation and laughter. The prayer grounds now transform into a joyful gathering. People exchange warm greetings, hugging and shaking hands. Laughter and cheerful banter fills the air, echoing the joyful spirit of the occasion.
Orúkọ mi ni Soliat. Mo wá láti ìdílé Ẹgbẹ́ndé and òní ní ọjọ́ iléyá. Bá ṣe máa ń ṣe iléyá wa ní ó lọ báyìí. Tí a máa kọ́kọ́ lọ yídì láàárọ̀. Tá bá dé láti yídì, àwọn daddy wa máa ṣe ètò bá ṣe máa ṣe ẹran. Àwọn ìyàwó ilé máa ṣe gbogbo, wọn máa lọ sọ́jà, wọ́n á ra nǹkan ọbẹ̀, wọ́n á ra gbogbo ẹ̀, wọ́n á dé, wọ́n á ṣe gbogbo preparation. A máa ra ẹran àwọn landlord, a máa ṣe gbogbo ẹ̀. Tí ilé Ẹgbẹ́ndé ò bá ti ṣe iléyá ní àdúgbò yìí, àdúgbò yìí ò kì í ró. And ní ìdílé wa, a ní ìṣọ̀kan àti ìfẹ́. Ìfẹ́ la fi máa ń ṣe iléyá tiwa. Gbogbo family á pé orí jọ la fi máa ṣe iléyá wa. Bí a ṣe máa ń ṣe iléyá nílé Ẹgbẹ́ndé leléyìí o.
Tá bá ti dáná tán, gbogbo family máa wá, wọ́n máa wá jẹun. A máa ń ṣe ìṣọ̀kan. Ìfẹ́ wà láàrin wa nínú family Ẹ̀gbẹ́ndé, kò sí anybody tó máa ń bára wọn jà. Everybody live in one love. So tá bá ti pẹran, tá máa pa àwọn daddy wa, wọ́n máa pa àwọn ọ̀rẹ́, wọ́n máa wá jẹun, wọ́n máa ṣe party, inú everybody máa dùn. So táwa ṣe máa ń ṣe ní ìdílé Ẹgbẹ́ndé leléyìí. Inú wa máa ń dùn. Ó dẹ̀ dáa kéèyàn máa gbé ní ìṣọ̀kan. Ìṣọ̀kan ló dáa nílé ayé yìí.
The joyful laughter of children mingles with the melodies of traditional music, creating a vibrant ambience.
Orúkọ mi ni Alhaji Asimiyu Ọlákànmí láti ìlú Ìbàdàn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá yìí, bàbá dáadáa ni fún wa. A lè mọ rántí wọn lọ́dọọdún. Ọlọ́run ọba mi kó forí jì wọ́n, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Àwa tá a jẹ́ ọmọ wọn náà, Ọlọ́run má jẹ́ tí wọ́n bàjẹ́ o. Aláàánú mọ́mọ́ sallallahu alaihi wasallam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ọdún ilé tó sojú ẹ̀mí wa, tá a ṣe pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, pẹ̀lú ìdùnnú ọlá, pẹ̀lú ọlá ńlá. Ọlọ́run má bà tẹnìkọ̀ọ̀kan wa jẹ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a ṣe pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Ọlọ́run forí jì wọn, gbogbo àwọn òkú tó ti kú, Ọlọ́run bá forí jì wọn. Ṣùgbọ́n ọdọọdún la máa rántí wọn. Lórúkọ Alhaji Láìsì Ẹgbẹ́ndé, Ọlọ́run má jẹ́ kí tiwọn bàjẹ́ o. Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Ọlọ́run ó ṣàánú àwa náà tá a jọmọ wọn, kó jẹ́ káà náà láṣeyọrí, kó jẹ́ ká ní ìlọsíwájú.
Ọlámọ́ṣáàlá ọlákùátá ilá bìlá bìlá sí lọ gbàdúrà gbogbo wa.